Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo wípé ó tó gẹ́, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kí ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ, kí kálukú ó máa ṣe tiẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí kálukú ó máa lọ lé, kí kálukú ó ní orílẹ̀-èdè tiẹ̀, Haúsá, Ìgbò, ọmọ Yorùbá, gbogbo ayé ló ń pariwo, àìmọye àwọn èèyàn. Ṣùgbọ́n ẹnìkan wà tó jẹ́ pé ariwo tiẹ̀ ó tayọ ti àwọn ẹlẹgbẹ́ rẹ̀, ó yàtọ̀. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Sunday Ìgbòho. Ẹ gbọ́n ná, kí ló gbé nígbà ìjọba àpapọ̀ tí wọ́n fi kọlu ilé rẹ̀? Ǹjọ́ rómi àbẹ́jẹ̀ kó tó di wípé wọ́n tiẹ̀ kọlu ilé rẹ̀? Àwọn èèyàn tọ́rọ̀ ọ̀hún ṣojú wọ́n á wá sórí Yorùbá Gbòde láti ṣe àlàyé bó ṣe ṣẹlẹ̀ fún wa. Eyín ò nìkan kọ́ o, àwọn amòye Yorùbá Gbòde, ọkùnrin mẹ́ta, obìnrin kan, pẹ̀lú ọ̀pọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn ṣàwáwù fún Sunday Ìgbòho, gbogbo wọn ń bọ̀ wá sí orí ètò yín Yorùbá Gbòde ní ọjọ́ Sunday yìí. Gbogbo wa láwa jọ fojú àgbà wò kí ni ohun tí bí wọ́n ṣe mú Sunday Ìgbòho, bí wọ́n ṣe kọlu ilé ẹ̀ tí wọ́n tún ń lọ dúró dè ní Kútọ́nù, tí wọ́n mú ní Kútọ́nù, kí ni ó ní í ṣe pẹ̀lú òmìnira orílẹ̀-èdè Nàìjíríà? Á gbé yẹ̀wò, á gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Aago 3 ni ètò yín Yorùbá Gbòde ní ọjọ́ Sunday. Aago 3 ti New York ni o, ó wá jẹ́ aago 8 ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́hùn. Káàkiri àgbáyé ni wọ́n ti ń wo Yorùbá Gbòde. Ẹ lè rí wa lórí Zoom Agbénitán tàbí rédíò ti Yorùbá Gbòde níbi tí wọ́n bá ti láǹfààní láti gbọ́ wa. Èyí ò nìkan kọ́ o, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí YouTube. Tíyín ní Yorùbá Gbòde, ṣe bí baba kéré finú ṣọgbọ́n ni a bá jẹ́ orúkọ akọ́mọlọ́ràn bí iye kan ẹni ọgbọ́n ń bẹ, ìmọ̀ sì wà. Ẹ wá láti pàdé wa lórí ètò yín Yorùbá Gbòde ní ọjọ́ Sunday yìí. Àmọ́ o, kò sí ní tó yọdẹ bíi kó pẹran wálé, kò sí ní tó yẹ ọmọ Yorùbá pé kí ọmọ rẹ̀ ó lè sọ Yorùbá. Ǹjẹ́ ọmọ tiẹ̀ ń sọ Yorùbá? Ìbá àṣàgbà, ìbá àṣèwe, ǹjẹ́ ìyàwó tiẹ̀ tó fẹ́ tí ìṣọmọ Yorùbá tàbí ọkọ tiẹ̀ tó fẹ́ tí ìṣọmọ Yorùbá, ǹjẹ́ wọ́n lè sọ Yorùbá? Kò tí ì pẹ́ jù. Ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ Yorùbá Gbòde níbi tí a ti ń kọ́ ọmọ ní èdè Yorùbá. Wọn ò lè kọ́, wọn ò lè kà, wọn ò lè sọ. Ẹ pè iléeṣẹ́ wa láti ṣètò fún eléyìí. Kọ̀rọ̀ yàrá wọn náà ni wọn ó ti wà tí wọn ó ti máa kọ́ èdè Yorùbá. Kò jẹ́ bí ó ṣe jẹ́. Ìpàdé di ọjọ́ Sunday. Títí di ìgbà náà, èmi ni tiyín ní tòótọ́. Ire o.